Balẹ̀ bàgẹ́ àgbèdè yàjò yàjò tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìbílẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú. Splash FM ti eléyìí tó yàtọ̀ tí fún tẹ̀dọ̀ èyí tún lè kú. Alárágbá yìí dá ní wọ́n ní Splash FM. Bóyá máa mílẹ̀ máa kílẹ̀ bíbí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìbílẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú. Ojúlówó ìròyìn tí fún tẹ̀dọ̀ dé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ kú ojúmọ́ ọ̀dẹ̀ òdùnbí, ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà yín, àtúnjọ kú àmójúbà ara wa lóòrọ̀ òní ni o. Lónìí tí í ṣe ọjọ́ ìṣẹ́gun Tuesday, ọjọ́ kẹfà nínú oṣù kẹrin 2021, 6/4/2021 òun lò ní í jẹ́. Ẹ mọ̀ pé táago 7 òwúrọ̀ tó bá ti ró kogóńkọ́ ní ọmọlúwàbí, àwa ò lóhun méjì tá a fi ṣe ju pé ká fi kó gbogbo àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa tó jáde wá sí etí gbọ́ tiyín lọ, tá a sì máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ láti ojú ewé alákọ̀ọ́kọ́ títí di ojú ewé tó kẹ́yìn. Àti ti kó èrè ìdí ní kẹ́ńkẹ́lúkẹ́ lóòrọ̀ òní. Kìkìdá kẹ́yìn ó kàn wá nǹkan fìdílé kẹ́ ẹ máa fi tí kó ìròyìn ayọ̀ létí yín, kẹ́ ẹ tún máa fojú wo ìròyìn ayọ̀ lójú òpó Facebook tiwa lójú yín rekete lóko. Ṣùgbọ́n síwájú ohun gbogbo, Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi, thank you.
Ó dẹ̀ jẹ́ ká wo àwọn ìròyìn bí wọ́n ti jáde ní ojú ìwé àwọn ìwé ìròyìn ilẹ̀ wa lójúmọ́ àárọ̀ yìí. Ọ̀pọ̀ ìwé ìròyìn náà la ní ìròyìn tí wọ́n sì gbé wá, ó jọra wọn, ó tún yàtọ̀tọ̀. Ẹja tún gbogbo ẹ̀ palẹ̀ láàárọ̀ yìí.
Nígbà tẹ́mi gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni, níbo ni ìròyìn mi àkọ́kọ́ ti wá? Ìròyìn mi àkọ́kọ́ ló ń jáde wá nínú ìwé ìròyìn Vanguard, níbi tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari tó ti ń ṣe lọ́làyé pé ṣe rí ìkọlù alágbára eléyìí tó wáyé ní ọgbà ẹ̀wọ̀n eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Imo àti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, kò sí nǹkan méjì bá a ṣe lè ṣàpèjúwe bí kò ṣe ìwà àgbésùmọ̀mí gbáà òun ni ìwà òun. Bóun ló ṣe wá jẹ́ gan, àwọn òwò ló kọ lọ́gbà ẹ̀wọ̀n, àwọn òwò ló kọlu iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Imo? Tí fún tẹ̀dọ̀ ròyìn ní ẹgbọ́ ló rọ̀ òní.
Lórí ìkọlù ọgbà ẹ̀wọ̀n ní ìpínlẹ̀ Imo yẹn náà, ìwé ìròyìn The Sun gbéròyìn wá nípa ẹ̀. Ọ̀gá àgbà ọlọ́pàá pátáfúlẹ̀ wa ó ti gbé àkànṣe ikọ̀ ọlọ́pàá kan kalẹ̀ wípé kí wọ́n lọ rí ọwọ́ tó gbogbo àwọn tí wọ́n wà láabi ọ̀hún. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látàrí bí àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe ń dún mọ̀húrú mọ̀húrú láti gùnlé ìwọ́de ìfẹ̀hónú aláìní gbèdéke, àgbáríjọpọ̀ àmọ́ ẹlẹ́gbìmọ̀ aṣòfin àgbà kejì nílẹ̀ Nàìjíríà Reps wọ́n ní wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí wọn, ẹ dákun, ẹ má ti gùnlé ìyanṣẹ́lódì aláìní gbèdéke láǹkọ̀, ó léwu púpọ̀ púpọ̀ jù. Vanguard ló fi ìròyìn lélẹ̀.
Ṣé ìkòkò kan kì í dani lágbòrò lẹ́ẹ̀mejì? Ìwé ìròyìn Nigeria Tribune ló gbélé wa lójúmọ́ àárọ̀ yìí o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti pe ìpàdé pàjáwìrì kan lórí bí ẹgbẹ́ ASUU bí wọ́n tún ṣe ń dún mọ̀húrú mọ̀húrú mọ̀húrú. Kí ni wọ́n ń dín gan? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Ìròyìn eléyìí tí ọ̀pọ̀ súnkọ̀ yìí nínú ìwé ìròyìn Nigeria Tribune òun ló ti ń ṣe lálàyé. Wọ́n ní àgbáríjọpọ̀ àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti túwó jọ. Owó tí wọ́n tò jọ ó tó mílíọ̀nù lọ́nà 50 níye, abatẹ ₦50 million ni wọ́n wá kó fún gbogbo àwọn òǹtajà ilé tí ọjà àwọn tòun ti dúkìá wọn jóná nínú ọjà kan ilé tó ń bẹ ní ìpínlẹ̀ Zamfara.
Ìwé ojú òpó ìròyìn Daily Post tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ibẹ̀ náà la ti rí eléyìí o. Ṣé bí èèyàn bá ń gún yán bọ́ ìlú onítọ̀hún á lọ́tà, bí èèyàn sì ń sọ̀kò sọ́jà á ní ọ̀rẹ́ tiẹ̀ náà. Buhari, ẹ má dá a lóhùn, pọ́ùn 95 òun ló fi kó àwọn èèyàn jọ nílùú London. Ta ló wí bẹ́ẹ̀ gan? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látàrí bí àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gbogbo ṣe poli lórílẹ̀‐èdè Nàìjíríà ASUP báwọn náà tún ṣe ń dún mọ̀húrú mọ̀húrú láti gúnlé ìyanṣẹ́lódì ẹ̀mí lẹ́ títì, ìjọba àpapọ̀ ti gbé ìgbésẹ̀ alágbára o láti fòpin sí ìyanṣẹ́lódì tí wọ́n fẹ́ gùn léyìí ni wọ́n bá pè fún ìpàdé alágbára. Ẹ mọ́ ọ̀bọ̀, ẹjá jókòó sọ̀rọ̀, ẹjá sọ̀rọ̀ láàrin ara wa. Ojú ewé 29, page 31, ìwé ìròyìn Nigeria Tribune ìròyìn wà.
Ní ojú ìwé alákọ̀ọ́kọ́ ti ìwé ìròyìn Vanguard láti rí eléyìí o. Ìlú Òwèrì gbóná jọjọ lánàá bí àwọn agbébọn kan bí wọ́n ṣe dáná sun ọgbà ẹ̀wọ̀n, tí wọ́n ṣí àwọn ẹlẹ́wọ̀n tó lé ní 100 kan, tí wọ́n ṣí wọn sílẹ̀, tí wọ́n dẹ̀ ju bọ́ǹbù sí olú iléeṣẹ́ ọlọ́pàá ń bẹ̀. Ẹ ó gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí.
Dòdòmídòmí, ǹjẹ́ ìrẹ́ mọ̀ wípé ẹ̀rọ ti eléyìí tí máa ń yìnbọn kàkàkàkàkàkàkàkà Wọ́n ń pè ní machine gun ni wọ́n gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n yẹn ní ìpínlẹ̀ Imo lánàá.
Òkúkú ń jẹ́ o.
Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń sọ̀rọ̀ yìí, tòun ti àwọn lọ́gàlọ́gà lọ́gbà ẹ̀wọ̀n yìí. Wọ́n ní ha, ẹ̀rọ tó mà máa ń yìnbọn kàkàkàkà náà mà gbé wà, kì í ṣe ìbọn ìléwọ́ lásán o. Bó ló ṣe jẹ́ gan, ẹ gbọ́ lóòrọ̀ òní.
Lójú òpó ìròyìn Daily Post tó jáde lójúmọ́ àárọ̀ ìyẹn náà, ibẹ̀ náà la ti rí eléyìí o. Ọ̀pálábọ̀ tí òyìnbó fọ̀, alágbẹ̀dẹ òrírọ, olú tìlú Wọrí, wọ́n ti kéde ìpapòdà bàbá gbogbo ìṣẹ̀kírì, wọ́n ń ṣọ̀fọ̀ lọ́wọ́ báyìí. Ẹ ó gbọ́ lójúmọ́ àárọ̀ yìí.
Ṣé Yorùbá bọ̀, wọ́n ní èèyàn ò sunwọ̀n láàyè, ọjọ́ abákúlà á dèrè.
Bẹ́ẹ̀ni o.
Ìyàwó Yínká Odùmákin eléyìí tó rèwàlẹ̀ àṣà, òun ló ti ń sọ̀rọ̀ lápá bí. Òní iṣẹ́ rí gbogbo àwọn ohun tí Yínká Odùmákin tó ń jà fún nígbà ayé rẹ̀, òun ò ní tẹ̀tì láti máa jà fún un lọ nígbà tó ti wá rèwàlẹ̀ àṣà báyìí. Ìwé ìròyìn Nigeria Tribune ló fi ròyìn yẹn lélẹ̀.
Inú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ àárọ̀ ìyẹn náà, lórí ti ìkọlù ọgbà ẹ̀wọ̀n nílùú Òwèrì, ẹgbẹ́ IPOB ti sọ̀rọ̀ wípé àwa ò mọ nǹkan kan pa ẹ̀ o, ẹ má sọ páwa la lọ ju bọ́ǹbù síbẹ̀. Ìwé ìròyìn Vanguard ló gbé láàárọ̀ yìí.
Látàrí bí àwọn dókítà eléyìí tó ń gbé tó sì ń ṣiṣẹ́ láwọn ilé ìwòsàn wa gbogbo nílẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí resident doctors bí wọ́n ṣe gùn lé ìyanṣẹ́lódì amílẹ̀ tìtì tó sì ń lọ lọ́wọ́ lákòókò àwàyè, mínísítà fẹ́tò ìlera nílẹ̀ Nàìjíríà ti ní àwọn adarí wọn gan nìṣòro tí wọ́n ní, kì í ṣèjọba. Èèyàn wì lójú ewé 29 nínú ìwé ìròyìn Nigeria Tribune.
Àwọn ọlọ́kọ̀ èrò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti pariwo síta ipe bílíọ̀nù 10 owó náírà tíjọba tí wọ́n ṣèlérí ẹ̀ fún àwọn nígbà tí COVID-19 pẹ́rẹ́ etí làwọn fi gbọ́, àwọn ò tí ì rí gbà. Ẹ ó gbọ́ lójúmọ́ àárọ̀ yìí.
Ó dáa, nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòórọ́ òní, iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà ti ṣe é lọ́làyé o. Wọ́n ní ṣe rí àwọn mẹ́fà kan eléyìí tí àwọn ajínigbé tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Delta, àwọn ti rí wọn gbà padà. Nínú ìwé ìròyìn Nigeria Tribune bákan náà, àwọn 39, 39, eléyìí tí àwọn ajínigbé tí wọ́n tún jí gbé ní ìpínlẹ̀ Kaduna, wọ́n ní lákòótá wàyí wọ́n ti ń rẹ́rìn músẹ́ torí wọ́n ti rí ìtúsílẹ̀ gbà ní ìpínlẹ̀ Kaduna.
Gẹ̀gẹ́ afẹ́lọ́pọ̀lọwọ́ ọjà ló ń jẹ́ bẹ́ẹ̀. Bá a bá padà dé, ká máa tún gbogbo ẹ̀ palẹ̀ lẹ́lẹ́kùnrẹ́rẹ́. Ọlá mi lẹ́kọ̀ọ́ sí i, Àyìnlá lórúkọ tèmi, ọmọ Ẹ̀gbá ni mí o. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ síbẹ̀.
Mr Quality, èmi náà Gẹ̀ẹ́sì lápá bí láti máa hóró yìí ń pa tí à ń padà bọ̀. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Fọ́ńdà máa rí dúpẹ́. Fọ́ńdà máa rí dúpẹ́. Adúpẹ́ ṣe. Fọ́ńdà máa rí dúpẹ́. Ọwọ́ yóò ní bàrà wà dúpẹ́. Ṣé ẹ̀ tún ti gbọ́? Wọ́n ní ṣe ẹ̀ tún ti gbọ́. Fọ́ńdà máa rí wọ́n ní ṣe ẹ̀ tún ti gbọ́. Ó kí ni o? Wọ́n láwọ̀ tó rẹ̀ lọ́wọ́. Ẹ́ Wọ́n láwọ̀ tó rẹ̀ lọ́wọ́. Ṣé ẹ̀rí lẹ̀ òkú? Wọ́n ní ṣe ẹ̀rí lẹ̀ òkú. Plọ́ọ̀tì kan rárá. Plọ́ọ̀tì kan rárá. Wọ́n ní kí ẹ wá lálẹ́ kó lẹ́. Bí plọ́ọ̀tì méjì yàtọ̀. Èyí ò burú jù, Ọlọ́run ràn wá lọ́wọ́. Ibẹ̀ ò gbé wọlé rí. 35,000 náà. Bí plọ́ọ̀tì méjì ló lè tó. 35,000 sílẹ̀ kan. Iléeṣẹ́ First January Agro Investment Limited, ẹ̀yẹ méjì kì í jáde ẹ̀, Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta, 08165646535 nọ́mbà wa rẹ̀.
Ètò wa bá mi jọ ìtúnlẹ̀kùn ò lè kó. Ọwọ́ àtẹ̀sẹ̀ tó kú táyítáyí lè kó. Gbogbo ìsara tí yóò ṣiṣẹ́ bí yóò ti tọ́ lè kó.
Ìyá àbẹ̀bí, báwo ló ṣe ń rìn báyìí? Bẹ́ẹ̀ ló tún ta gègé bí ẹni tó fẹ́ ṣubú.
Wo ẹsẹ̀ mi náà ni ò jẹ́ lè rìn gbogbo gbà ó, ó ti sú mi.
Ó jẹ́ mọ̀ òwúrà rẹ̀ ràn tó tó ti gbémi sí gbémi tọ̀ kó gbalẹ̀ iṣẹ́ Holy Prince Herbal Ventures lọ tí baba aládùn jẹ́ adarí ẹ̀ tó ń ṣe lẹ́gọ́ tó ṣiṣẹ́ fún iṣẹ́ ara àti osco tó flọ́ṣà tó fèrè inú kúrò pátápátá. Ojoojúmọ́ làwọn èèyàn lọ ṣàyẹ̀wò ara wọn nílànà ìgbàlódé tó rí tó gbò pẹ̀lú ẹ̀rọ ìgbàlódé tí mo sọ bí káìsàn bá lúgọ sílẹ̀ àgọ́ ara yín. Ẹ sì láǹfààní láti fojú ríjú pẹ̀lú aláṣẹ iléeṣẹ́ Holy Prince.
Tètè kàn sí Bàbá Aládò ní shop 53, Olómo Shopping Complex, ní àdójúkọ NNPC Kátólé Ìta Ọ̀ṣì, tàbí nọ́mbà 4 Òkè Abẹ́tú, ní àdójúkọ ilé oúnjẹ Mádojútìmí, ní Abiola Way, Abẹ́òkúta. Ẹ pè 08028121088, 08028121088.
Fẹ̀mú kọ́mádà, mo tún ti dé o, ẹ̀yin èèyàn mi. Mo mọ IAS, ohun tán bá sọ ni wọ́n máa ṣe o. IAS, ohun tán bá sọ ni wọ́n máa ṣe. Àǹfààní ayọ̀ kan ló wọlé mi wẹ̀rẹ̀. Ó pọ̀ débi pé mi àtẹ́bí mi a ò lè dájú tó lóhun tó bá dára kò sí fẹ́ nìkan rárá. IAS péré tí mo ń sọ wá gbọ́. Àǹfààní eléyìí tó ta wọ́n yọ gidi. San Big Daddy pẹ̀lú mọ́tò ló ń bẹ nílẹ̀ fún ẹ. Chájá san 20,000 nínú owó ilẹ̀ tó bá fẹ́. Kó bá ti kẹ́kọ̀ọ́ máa ti tẹ́ kárí fún chájá.
Wow! Láti jẹ nínú àǹfààní yìí, kàn sí iléeṣẹ́ IAS pé 09033773189.
Ẹ má gbàgbé o, ọjọ́ 6 oṣù kẹfà la máa ṣe àgbéyẹ̀wò iye ẹni tí tíkẹ́ẹ̀tì oríire ti wà lọ́wọ́ ẹ̀.
Ẹni tí ń bẹ ní òkùnkùn mọ̀ yàtọ̀ sáfọ́jú. Ó di ká máa kọlu gbá, ká máa kọlà wo. Bí iná ìjọba ọ̀bá dúró déédéé, àṣà àwọn náà míì náà ni. Bá ò rí gún, ó di dandan ká fò dẹ̀ ṣẹ bọ. Iná mọ̀nàmọ́ná láti inú agbára oòrùn, solar energy, òun gan wọn sọ lọ́wọ́ báyìí o. Bátìrì láti oríṣiríṣi iléeṣẹ́ ní bẹ lọ́dọ̀ wọn. Níléeṣẹ́ Power from the Other Side, panel bẹ́ẹ̀, inverter òpẹ́yìn, charge controller àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́gọ́ òṣàìsí. Ẹ̀yẹ má fọ́, iye tẹ́ ó rà lẹ́kọ̀ọ́ gan lẹ́ẹ̀rà lọ́dọ̀ wọn ní Power from the Other Side. Ṣé ká bá yé gbèsè ilé àbí? No wàhálà. Solar iron, solar bulbs, solar street light, solar flood lights àti mounting accessories go gbẹ̀yìn lọ́dọ̀ wọn.
Ènìyàn 100 àkọ́kọ́ tó bá dé yóò gba báàgì ráìsì kan àti kẹ́ẹ̀gì òróró.
Ìparí oṣù kẹrin làǹfààní ìmọ̀.
Ó yẹ ẹ jẹ́ kájọ máa lọ sí Àníkẹ́ House lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank tí ń bẹ nísàlẹ̀ gbẹ̀yìn lábẹ́òkúta, 09032769065 tàbí 08122660330. Power from the Other Side, inú àlòmọ́jú fún tèmi tí yín ni o.
Àǹfààní aláìlẹ́gbẹ́ yìí sì ń tẹ̀síwájú o.
Akọ́lé mara.
Iléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited lórí àwọn ilẹ̀ wọn fún ẹni 10 ọ̀tọ̀ọ̀tọ̀ láàárín 60 ènìyàn. High Level City Randa, 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Tí ẹni 10 yóò sì láǹfààní láti gbalẹ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ láàárín 50 ènìyàn. Goshen Greenview Estate, Òṣìẹ̀lẹ̀, 150,000 àní báyìí 80,000 lẹ́sàn. Ẹni 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tún láǹfààní láti gbalẹ̀ láàárín 50 ènìyàn bákan náà. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ oko Àpèsè Village lọ́nà Ayétòrò lẹ́gbẹ̀ẹ́ títì gan ló wà pẹ̀lú ilẹ̀ oko orílẹ̀ Ìlúgùn lọ́nà Ìbàdàn Àbẹ́òkúta, 30,000 lẹ́sàn. Ẹni 10 náà sì tún láǹfààní láti gbalẹ̀ ọ̀kọ̀ọ̀kan láàárín 50 ènìyàn. Tẹ́ bá ti ralẹ̀ níléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited, lẹ́ẹ̀mọ́ gba tíkẹ́ẹ̀tì àti dọ́kúmẹ̀ntì yín gan. Nọ́mbà 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Pẹ̀lú ìpè àwọn ènìyàn ló fún wa sún síwájú di ìparí oṣù kẹrin tásì kòtò oríire. Ẹ máa bọ̀, ẹ wá jàǹfààní oríire tiyín o.
Akọ́lé mara. Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì Ọmọlúàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tì fún tẹ̀dọ̀ òun la kó dé ní kẹ́ńkẹ́lú. Ó yá, àti wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ̀ báyìí. Ẹ má wàá gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà láti ti máa wò wá rekete bákan náà. Kìkìdá akẹ́kọ̀ọ́ lọ sójú òpó Facebook ti iléeṣẹ́ wa, kẹ́ẹ̀tẹ̀ Splash FM 1067, ẹ̀kọ́ gbogbo ẹ̀ papọ̀, ẹ bá fọ̀là fólẹ̀ rekete, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality àtàyìnlá ìgbà ní apá sí mi. Bẹ́ẹ̀ bá ṣe wá wò, ẹ má gbàgbé ẹ like page yẹn. Bẹ́ẹ̀ bá ti wá like, ẹ wá mọ̀ sí àì káàkiri, ẹ sí àì lógúnlógún, ẹ sí àì lọ́gbọ̀lọ́gbọ̀. Àyìnlá ìgbà wọ́n ní nǹkan yẹn lánàá òde yìí ní ìlú Òwèrì tí í ṣe olúùlú ìpínlẹ̀ Imo, látàrí bí àwọn ikọ̀ agbébọn kan bí wọ́n ṣe sọra wọn di báràká tí wọ́n sì yabo ọgbà ẹ̀wọ̀n eléyìí tó ń bẹ ní ìlú Òwèrì tí í ṣe olúùlú ìpínlẹ̀ Imo lánàá òde yìí. Wọ́n ní nígbẹ̀yìn gbẹ́ní àwọn ẹlẹ́wọ̀n eléyìí tó tó 1,844, òun làwọn ikọ̀ agbébọn òun ni wọ́n sílẹ̀ wípé ó yá, eré tètè, ẹ máa sá lọ síbi yòówù tó bá wù yín. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ní ojú ewé karùn-ún ìwé ìròyìn Nàìjíríà Tribune lóòrọ̀ òní ṣe lálàyé. Wọ́n ní àwọn ikọ̀ agbébọn ọ̀hún òun ni wọ́n kóra wọn jọ lógúnlógún lọ́gbọ̀lọ́gbọ̀ tí ó ní nǹkan aago 2 ọ̀sán àná ó kọjá ìṣẹ́jú 15, òun ni wọ́n ya bo ọgbà ẹ̀wọ̀n ilé tó ń bẹ ní ìlú Òwèrì. Wọ́n ní ní kété tí wọ́n dé ọgbà ẹ̀wọ̀n yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè takotako. Ẹni orí yọ ó dilé, òun ni ọ̀rọ̀ òun ló ni wọ́n fi ṣe. Wọ́n ní níbi tí wọ́n ti ń yìnbọn sókè takotako yìí, kọ́ńtẹ́gbù ọlọ́pàá kan ìyúnjọ́lọ̀ nípè àìmọye ọkọ̀ òun ni àwọn ikọ̀ agbébọn yìí ni wọ́n dáná sun ní ọbẹ̀ ọgbà ẹ̀wọ̀n ọ̀hún eléyìí tó ń bẹ ní ìlú Òwèrì. Wọ́n ní kódà iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó tún bẹ ní agbègbè ọ̀hún, wọ́n tún kánà lù. Àìmọye ọkọ̀ eléyìí tó ń bẹ ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń bẹ ń bẹ náà ló tún jóná kanlẹ̀. Nígbà tí ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Frank Mba, tí ó wàá fi àtẹ̀jáde alágbára kan léde, wọ́n nílò òótọ́ òun ní ìṣẹ̀lẹ̀ alágbára ọ̀hún ló ṣẹlẹ̀.
Torí pé nǹkan táwọn gbọ́ láti ìpínlẹ̀ Imo ni wípé ní nǹkan aago 2 ọ̀sán àná ó kọjá ìṣẹ́jú 15, òun làwọn ikọ̀ agbébọn ọ̀hún ni wọ́n gbé ìbọn tòun ti ẹ̀rọ ayìnbọn kàkàkàkà máa ń ṣí ń gànù AK-47 láì níye tòun ti àwọn ìjà olóró lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn èèyàn ní ṣùtá. Gbogbo àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò ilé tó ń bẹ ní ọgbà ẹ̀wọ̀n ni wọ́n ṣe léṣe yánnayànna. Wọ́n ní bẹ́ẹ̀ tí wọ́n ráǹfààní láti wọlé sọ́gbà ẹ̀wọ̀n ọ̀hún tán, òun ni wọ́n ṣílẹ̀kùn ọgbà ẹ̀wọ̀n lẹ̀ wípé kí gbogbo àwọn ẹlẹ́wọ̀n kí wọ́n máa tú jáde lọ. Nígbà tí ààrẹ Muhammadu Buhari tó wọ́n wá fi àtẹ̀jáde alágbára kan léde lánàá òde yìí kan náà látọ̀dẹ̀ ti ṣe olùdámọ̀ràn pàtàkì sí Buhari lórí ètò ìròyìn ti tàgbà tòun ti ìkànsí ará ìlú, Malam Garba Shehu, níbẹ̀ ló ti ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ lánàá nílùú Òwèrì yìí gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ ilé tó burúkú jáì. Bẹ́ẹ̀ ni àtẹ̀jáde ọ̀hún tún ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí àwọn èèyàn tó wà ń bí ẹ̀bí ọ̀bàyéjẹ́ ẹ̀dá àti àwọn agbésùmọ̀mí. Nígbà tí ẹni tí í ṣe ọ̀gá àgbà keje nínú ọgbà ẹ̀wọ̀n ọ̀hún tí ó mọ̀ wá jẹ́ kó dimọ̀, wọ́n ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún mà bá wọn lẹ́jà fún torí pé ní lẹ́nu iṣẹ́ àwọn làwọn wà táwọn sì ń ṣiṣẹ́ àwọn lọ bó ṣe tó àti bó ṣe yẹ. Ọ̀sán gangan làwọn bẹ̀rẹ̀ sí ní gbúrò bọ́ níta takotako, ta ló kó bọ̀ wọlé, níbo nìbọn ti ń dún? Ṣùgbọ́n gbà táwọn fi jáde, ha, níṣẹ́ làwọn dẹ̀ta táwọn bá tí wọ́n ti dáná sun ọkọ̀ láìmọye. Wọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí orí ẹni orí yọ dílé lọ́rọ̀ ọ̀hún dà. Gbogbo àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sàsálà fún ẹ̀mí ara wọn. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn ikọ̀ agbébọn yìí ló ti wá láǹfààní láti wọnú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n sì ṣí àwọn ẹlẹ́wọ̀n lẹ̀ tí wọ́n fi na pápá bura. Ojú ewé 5 ìwé ìròyìn Nigeria Tribune òun ni ìròyìn yẹn wà. Nǹkan yan nílùú Òwèrì lánàá ti ṣolúùlú ìpínlẹ̀ Imo.
Lórí ti ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n ti ìlú Òwèrì yẹn náà, ìwé ìròyìn The Sun gbé ìròyìn wá o. Ọ̀gá ọlọ́pàá nílẹ̀ wa Muhammad Adamu ti gbé ikọ̀ kan kalẹ̀ tó jẹ́ ikọ̀ alágbára kan láti ṣe ìwádìí gbogbo ohun tó ṣẹlẹ̀ lánàá. Gẹ́gẹ́ bá a ti rí, a gbọ́ pé ikọ̀ alágbára kan eléyìí tó jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa, ní pàtàkì jùlọ ikọ̀ adigbolujà, òun náà ní iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa ni wọ́n ti gbé kalẹ̀ ipe kí wọ́n lọ ṣe ìwádìí ohun tó ṣẹlẹ̀ gan ní ọgbà ìfìnìyàn pamọ́ sí ṣe ìtọ́jú ìwà ẹni tá a mọ̀ sí correctional center eléyìí tó wà nínú Òwèrì. Gẹ́gẹ́ bí ìròyìn ó ti kọ́ lẹ́kùnrẹ́rẹ́, a gbọ́ pé alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ wa Frank Mba, òun náà ló sọ eléyìí di mímọ̀ lánàá. Ibẹ̀ ló sọ pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá ìkó pàtàkì inú ọkọ̀ ìkọlù tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n gbé wá láti wá fi kọlu ọgbà ẹ̀wọ̀n náà. Gẹ́gẹ́ bó ti sọ, ó ní ọkọ̀ yìí gan òun ló máa ṣe atọ́nà àwọn èèyàn tó wà nínú ìkọlù yìí. Àwa gbọ́ inú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ẹgbẹ́ ti IPOB àwọn ti sọ̀rọ̀ wípé ò mọ ohunkóhun nípa ẹ̀ o, àwa kọ́ la lọ́kọlù ibi ìfìnìyàn pamọ́ sí ṣètọ́jú ìwé ẹni tó wà nílùú Òwèrì. Gẹ́gẹ́ bí ìròyìn bó ti kọ́ láàárọ̀ yìí, a gbọ́ pé lẹ́yìn wákàtí díẹ̀ tí ọ̀gá àgbà ọlọ́pàá ilẹ̀ wa ọ̀gbẹ́ni Mohammed Adamu tó sọ wípé ẹ jẹ́ afurasí àwọn ikọ̀ kan eléyìí tí wọ́n pera wọn ní Indigenous People of Biafra, IPOB, torí pé àwọn gangan ló ṣeé ṣe kí wọ́n wà nídìí ìkọlù eléyìí tó ṣẹlẹ̀ ní ibi tó jẹ́ olú iléeṣẹ́ ibi ìfìdíyàn pamọ́ sí ṣètọ́jú ìwẹ̀ ni eléyìí tó wà nílùú Òwèrì. Ẹgbẹ́ náà ti wá sọ̀rọ̀ wípé ẹ dákun, ẹ má ọlọ́mọjà ara lákòbá, ẹ má mà kó bá wà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n sọ pé àwọn ò mọ ohunkóhun nípa ẹ̀. Nínú àtẹ̀jáde eléyìí tẹni tó jẹ́ akọ̀wé ìròyìn àti ìpolongo inú ẹgbẹ́ IPOB ọ̀gbẹ́ni Emma Powerful eléyìí tó fi síta, ibẹ̀ náà ló ti sọ̀rọ̀ wípé àwọn dá ẹgbẹ́ àwọn sílẹ̀ fún àlàáfíà ni o, àwọn ò sì ní ṣohunkóhun tó máa ba àlàáfíà òun jẹ́. Wọ́n ní àwọn ò lè kọlu ohun ní ìjọba rárá, kò sínú ìlànà ẹgbẹ́ wọn o. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n ní ẹgbẹ́ IPOB àwọn ti wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ irọ́ ni wọ́n ń pa máwọn torí pé kí wọ́n lè sọ àwọn di ọ̀tá ìjọba ni o. Àwọn ò mọ ohunkóhun nípa ẹ̀, ẹ má fi kọ́ wa lọ́rùn. Ẹgbẹ́ IPOB ló wí bẹ́ẹ̀, ó wà ní ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ó dá ó di rẹ̀rẹ̀ mú lójú ewé 31, page 31, ìwé ìròyìn Nàìjíríà Tribune tó jáde fún tòní, níbi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń ṣe lálàyé pé ohun tá a bá fẹ́ bàjẹ́ ó ní bá a ti ṣe é. Wọ́n ní ní nǹkan aago 11 òwúrọ̀ òní, òun ní ìpàdé alágbára kan wáyé láàrin ìjọba àpapọ̀ àti àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gbogbo òṣìṣẹ́ poli lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí ASUU. Wọ́n ní síwájú ìgbésẹ̀ eléyìí tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà tó gbé yìí, òun ní ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ gbogbo òṣìṣẹ́ poli lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń dún mọ̀húrú mọ̀húrú wípé àwọn ti ṣetán láti gùn lé ìyanṣẹ́lódì amílẹ̀ títì níwọ̀nba ìgbà tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà ti sọ pé sí àwọn ìbéèrè eléyìí tí àwọn ń béèrè fún. Wọn ní lónìí òde yìí ìjọba ti wá ní ẹ má gùn lé ìyanṣẹ́lódì, ẹ jẹ́ á ṣe ìpàdé alágbára lóòrọ̀ òní ní nǹkan aago 11 òwúrọ̀ òní. Wọ́n ní tó bá ti di láago 11 òwúrọ̀ òní ní ìlú Àbújá ti ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà, níbẹ̀ ní ìpàdé alágbára ọ̀hún ni ó ti wáyé. Ìwé ìròyìn Nàìjíríà Tribune mú wa lọ́sọ̀kò rántí òní, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá ti wá gbàgbé, ẹ jẹ́ kó wọ́n sáré rán Yín létí wípé síwájú ìgbésẹ̀ eléyìí tí ìjọba àpapọ̀ tí wọ́n gbé yìí, òun ni àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gbogbo ńṣe poli nílẹ̀ Nàìjíríà ni wọ́n ti ń ṣe lọ́làyé wípé ó ń jẹ́ nǹkan tó ń bà wọ́n lọ́kàn jẹ́, nítorí pé ìgbésẹ̀ eléyìí tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà tí wọ́n ń gbé yìí ló burúkú jù látàrí àwọn ohun amáyédẹrùn àtàwọn owó àjẹmọ́nú lọ́lọ́kan òjọ̀kan tó yẹ kí ìjọba ó ṣe fún àwọn, ṣùgbọ́n tíjọba ní wọ́n tí wọn ò ṣe. Wọ́n ní láàkọ̀ yìí ìpàdé ò wáyé. Níbo ni ìpàdé ò yọrí sí lónìí? Ìyẹn má wọ́rì, á fi tó yín létí tó bá ti di lóòrọ̀ ọ̀la tí fún tẹ̀dọ̀ ọ̀rọ̀ yín ní lóòrọ̀ òní.
Ní ojú òpó òròyìn Daily Post tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ibẹ̀ náà láti rí eléyìí o. Ọmọkìrì ti sọ̀rọ̀, ó ní àwọn alátìlẹyìn Buhari pọ́n 85, £75, òun náà ni wọ́n gbà tí wọ́n fi ṣe ìwọ́de o, ìyẹn nílùú London. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn náà rí ní Ọmọkìrì tó fi gbà kọ́ni jẹ amúgbálẹ́gbẹ̀ẹ́ sí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Goodluck Ebele Jonathan, òun náà ló ti sọ̀rọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari òun ló kó àwọn alátìlẹyìn kan jọ wípé kí wọ́n wá ṣe ìwọ́de alátìlẹyìn fún òun o, ìyẹn nílùú London. Ó sọ pé ẹnì kọ̀ọ̀kan àwọn tí wọ́n kó jọ náà, ó ní pọ̀ 85, £75, òun náà ni wọ́n sọ fún ẹnì kọ̀ọ̀kan wọn. Ṣé bí èèyàn bá ń gún iyán bọ́ ìlú ta, á ní ọ̀tá tiẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ èèyàn bá ń sọ̀kò sọ́jà, á lọ́rẹ̀ẹ́ tiẹ̀ náà. Ọmọkìrì òun náà ló sọ pé Buhari ò ní àwọn èèyàn mọ́ káàkiri gbogbo àgbáyé o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n kó jọ síbi ìwọ́de náà ló jẹ́ àwọn tí kì í ṣọmọ Nàìjíríà, òun náà ló wà nínú ẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọmọ Nàìjíríà ni wọ́n mọ itú tí Buhari pa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kò sí àtìlẹyìn kan eléyìí tó jẹ́ pé irú wọn fẹ́ ṣe fún Buhari. A gbọ́ pé ìwọ́de ọ̀hún òun náà ni àwọn kan ṣe o láti fi ṣe àtìlẹyìn fún Buhari ní ìlú London. Bó ṣe jẹ́ pé Ọmọkiri fúnra ẹ̀ òun ti kọ́ gbé ìwọ́de ìfẹ̀hónú àkọkalẹ̀ tó ti kó gbogbo ọmọ Nàìjíríà jọ wípé ẹ dákun, ẹ jẹ́ lé Buhari kúrò nílùú London, ẹ jẹ́ ó padà sí Nàìjíríà kó lọ ṣe ìtọ́jú ìwòsàn rẹ̀, kó lọ ṣe ní Nàìjíríà. Àwa gbọ́ ipe kò pẹ́ lẹ́yìn ìgbà tóun ṣe tiẹ̀, òun náà ni àwọn kan tún kóra wọn jọ tí wọ́n sọ pé irọ́ ni o, Buhari ṣe ohun tá a fẹ́ ní Nàìjíríà, àwa fẹ́ ohun tí Buhari ṣe, ó sì tẹ́ wa lọ́rùn ní Nàìjíríà. Ọmọkiri wá sọ̀rọ̀, ó níṣẹ́ rí gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Buhari yìí, pọ́ùn 85, £75, òun náà ni wọ́n fún ẹnì kọ̀ọ̀kan wọn o. Púpọ̀ wọn kì í sì ṣọmọ Nàìjíríà, irọ́ ni wọ́n wá pa fún wa. Ojú òpó ìròyìn Daily Post ló wà lójúmọ́ àárọ̀ yìí.
Ó tún di rẹ́rẹ́ mú nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde lóòrọ̀ òní, níbi tí alákòóso fúnra àwọn òṣìṣẹ́ tòun ti ìdásẹ́sílẹ̀ ilẹ̀ Nàìjíríà, Sẹ́nitọ̀ Chris Ngige, tó ti ń fèsì sí àhesọ ọ̀rọ̀ kan eléyìí tó ń jà rìnrìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé níṣe ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari ni wọ́n kọ̀ láti dáhùn sí ìpè àwọn dókítà eléyìí tó ń gbé tó sì ń ṣiṣẹ́ láwọn ilé ìwòsàn wa gbogbo tá a mọ̀ sí resident doctors, eléyìí tí wọ́n fi wá gùn lé ìyanṣẹ́lódì amílẹ̀ títì tí nǹkan fi pakasọ láwọn ilé ìwòsàn wa gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Nàìjíríà Tribune ní tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá ti wá gbàgbé, ẹ jẹ́ kó wọ́n sáré ràn yín létí wípé síwájú àkókò yìí, òun ni ẹgbẹ́ àwọn dókítà eléyìí tó ń gbé tó ń ṣiṣẹ́ ní ilé ìwòsàn wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń dún mọ̀húrú mọ̀húrú wípé àwọn oògùn lè yanṣẹ́lódì amílẹ̀ tètè tí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí bá kọ̀. Wọ́n ní ṣùgbọ́n ńgbà tíjọba kọ̀ láti dáhùn sí ìbéèrè àwọn gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn. Wọ́n ní látìgbà náà wá, òun ni àwọn ọ̀rọ̀ kan lọ́lọ́kọ̀ òjọ̀kan ló ti ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé ṣe é rí wípé ẹ̀ka ètò ìlera ńlẹ̀ Nàìjíríà kò jọ ìjọba tó ń bẹ lóde yìí lógún. Wọn lóun gan ló ṣokùnfà tí Buhari tó fi tẹkọ̀ létí lọ sílùú London ní United Kingdom láti lè lọ ṣe àyẹ̀wò sí ètò ìlera ara rẹ̀. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí kọ́, gbogbo àwọn ètò láwọn ilé ìwòsàn wa lọ́lọ́kan òjọ̀kan ló ti dẹnu kọlẹ̀. Wọ́n ní ìdí rèé tí ìjọba fi búgí ọrùn sí ìbéèrè àwọn dókítà tó ń gbé tó sì ń ṣiṣẹ́ láwọn ilé ìwòsàn wa gbogbo. Wọ́n ní ṣùgbọ́n lánàá òde yìí, mínísítà fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ tòun ti ìdásẹ́sílẹ̀ Chris Ngige ó fèsì ló gbẹnu ìjọba àpapọ̀ ilẹ̀ yìí sọ̀rọ̀. Ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ sì tákùlà, ẹ bẹ̀rù Ọlọ́run. Wọ́n ní nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà tá a wà ń bẹ̀ yìí, tẹ́ ẹ bá ní ká máa sọ ìjọba eléyìí tó mú ètò ìlera àwọn ará ìlú lọ́kùnkúndùn jùlọ, Buhari la bá máa tọ́ka sí ìṣèjọba rẹ̀. Wọ́n ní tá a bá tún ní ká tó máa wá ìjọba eléyìí tó mú ìgbáyégbádùn àwọn dókítà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnkúndùn jù, ìṣèjọba Buhari ni ò bá gbé ipò kẹ́ni. Wọ́n ní ṣùgbọ́n ṣe rí ìṣòro eléyìí tó ń bẹ nínú àwọn dókítà onímọ̀ṣègùn òyìnbó láàrin wọn lákòótá wà yìí, kò sí èèyàn méjì tẹ́ ẹ̀ bá nàka rẹ̀ sí, àwọn adarí wọn òun lẹ̀ bá nàka ẹ̀ sí o. Doctor strike illegal, NMA suffering from leadership failure. English, Chris Ngige ló sọ bẹ́ẹ̀. Ojú ewé 29 nínú ìwé ìròyìn Nigeria Tribune ló wà.
Ní ojú ìwé kẹjọ ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ àárọ̀ yìí, Ibẹ̀ náà ni àgbà àlùfáà ní ọ̀nà ẹ̀kan ó ti sọ̀rọ̀. Ó ní kò sí ẹni náà eléyìí tó lè sọ pé kí Kúkà kó má sọ̀rọ̀ lórí ìṣèjọba tí ò dá ní Nàìjíríà. Gẹ́gẹ́ bá a ti rí àgbọ́ pé àgbà inú àwọn bíṣọ̀bù ti ìjọ Àgùdà, ọlọ́lá jùlọ ẹni ọ̀wọ̀ John Cardinal Ọ̀nàẹ̀kan, òun náà ló ti sọ̀rọ̀ lánàá wípé kò sí ẹni náà eléyìí tó lè sọ pé òun ṣá bíṣọ̀bù àgbà fún ti ìlú Sokoto, ìyẹn àlùfáà àgbà Matthew Kukah, òun ṣá ní àgádágodo wípé kó má sọ tẹnu rẹ̀ lórí ìṣèjọba bó ṣe lọ ní Nàìjíríà. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ó kà síwájú, àgbọ̀ ìpè iléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ló jẹ́ wọ́n sọ̀rọ̀ àbùkù ìyẹn sí alàgbà Kúkà lórí pé ọ̀rọ̀ tó sọ nígbà tí àyájọ́ àjíǹde eléyìí tó ránṣẹ́ rẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà, òun náà ni wọ́n sọ pé ọ̀rọ̀ tí ò tọ́ tí ẹni ọ̀wọ̀ ẹni Ọlọ́run tó gbọ́dọ̀ máa sọ ní Nàìjíríà, eléyìí tí wọ́n sọ pé ó ti ti ọ̀rọ̀ òṣèlú bọ̀. Ṣùgbọ́n lánàá òun náà ni ọ̀nà ẹ̀kan nígbà tó ń sọ̀rọ̀ lórí iléeṣẹ́ tẹlifíṣàn kan ìyẹn nílùú Àbújá, ibẹ̀ ló ti sọ̀rọ̀ wípé irọ́ ni o. Ó ní iléeṣẹ́ ààrẹ wọ́n ti ṣì í gbágidi lórílẹ̀‐èdè Nàìjíríà torí pé àwọn tí wọ́n bá jẹ́ aṣíwájú ẹ̀sìn tòótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọn ò gbọ́dọ̀ panumọ́ o, torí pé wọ́n ní ipa láti kó inú ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè yìí. Ó ní irú wọn àwọn ni wọ́n lè sọ ohun táráàlú fẹ́, gbogbo wo wà lè dákẹ́ kí ìlú kó sì máa dàrú ká sì máa wò ká nítorí pé ajó lórí ẹ̀sìn ká má sọ̀rọ̀. Ó ní ẹnikẹ́ni tó bá ń gbẹnu ìjọba àpapọ̀ sọ̀rọ̀ ní Nàìjíríà tó bá ń sọ pé àwọn olórí ẹ̀sìn wọn ò gbọ́dọ̀ dá sọ̀rọ̀ òṣèlú, ó nírú ẹni bẹ́ẹ̀ kò mọ ohun tó ń jẹ́ ìṣèlú ni o. Ó nítorí pé inú ìṣèlú òun náà ni àwọn olórí ẹ̀sìn ni wọ́n ti gbọ́dọ̀ máa sọ̀rọ̀ jù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀nà ẹ̀kọ́ tó sọ síwájú sí i, oníṣẹ́ rí bá a bá ń sọ̀rọ̀ nípa káṣèlú, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ló jẹ́ tí wọ́n bá nílò òbò ọ̀dọ̀ àwọn ilé ìjọsìn àtolórí ẹ̀sìn, ibẹ̀ náà ni wọ́n ń sá kúbẹ́kúbẹ́ lọ o. Ó ní bí wọ́n bá gbàgbára tán, wọ́n á ti wá rí àwọn olórí ẹ̀sìn bí ẹni tí ò lè bá wọn sọ̀rọ̀ mọ́. Onírú rẹ̀ Nàìjíríà nìkan lẹ ti lè rí. Ó ní nígbà ayé Jésù pàápàá, ó ní àwọn ẹlẹ́ṣẹ̀ tó ń bá sọ̀rọ̀, ó ló ń sọ fún wọn ní o ohun tí wọ́n gbọ́dọ̀ ṣe nínú ìṣèjọba. Ó ní àwọn tí wọ́n sì jẹ́lẹ́ṣẹ̀, ó ń wàásù fún wọn wípé ìwọ lọ má dẹ́ṣẹ̀ mọ́ mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni wọ́n. Ó ní bẹ́ẹ̀ bá wá rí ohun tó dàbí ẹ̀ṣẹ̀ nínú ìṣèjọba, kí ló wá dé tẹ́ ẹ máa wá ní ká panumọ́ ká má sọ̀rọ̀? Kò sí ẹni náà tó tó bẹ́ẹ̀ tó máa sọ fún Kúkà wípé kó má sọ̀rọ̀ lórí ìṣèjọba eléyìí tí ò dá ní Nàìjíríà. Ọ̀nà ẹ̀kan òun náà ló wí bẹ́ẹ̀ lójúmọ́ àárọ̀ yìí.
Ó yá, ó di rẹ́rẹ́ mú lójú ewé kejì ìwé ìròyìn Nigeria Tribune. Ẹ má gbàgbé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ọmọlúàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, ẹ lè máa wò wá rékété ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ wa o. Kìkìdá kẹ́ lọ sórí Facebook kẹ́ tẹ Splash FM 106.7 rékété lẹ́ẹ̀ máa wo Mr Quality àtàyìnlá ìgbà ní apá sí mi. Lójú ewé kejì ìwé ìròyìn Nigeria Tribune, wọ́n ní látàrí ìpapòdà Yínká Odùmákin, eléyìí tí í ṣe agbẹnusọ fún àjọ Afẹ́nifẹ́re ìyẹn ikọ̀ tí yóò bá lórílẹ̀‐èdè Nàìjíríà tó jọ́nà nípè, ìròyìn ti gbé wípé àwọn èèyàn kànrìnkànrìn lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tá a ti rí igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, Adébánjọ, Tinubu, Amọ̀sùn, Gani Adams, Àbáríbè, Ìgínì àti àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ń bẹ̀rẹ̀ sí ní fi ìwé ìbánikẹ́dùn tí wọ́n ti fi ń ṣọwọ́ sí ìyàwó Yínká Odùmákì àti gbogbo mọ̀lẹ́bí Odùmákì pátápátá fún àdánù ńlá eléyìí tí ikú àlùmọ́ọ̀tù tó mú dé bá wọn nínú mọ̀lẹ́bí. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ òun ṣe lálàyé o. Wọ́n nínú àtẹ̀jáde kan eléyìí tí Bọ́lá Ahmed Tinubu tí í ṣe aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ Nàìjíríà tó fi ìta, níbẹ̀ ló ti ṣe lálàyé pé láàkó tá a wà yìí, ìpapòdà Yínká Odùmákin, ìfàsẹ́yìn ńláńlá ló máa mú dé bá ẹ̀yà Yorùbá látàrí iṣẹ́ takuntakun eléyìí tí Yínká Odùmákin tó ń ṣe fún ẹ̀yà Yorùbá nígbà tó fi wà lọ́jọ́ ayé ẹ̀. Wọ́n nínú àtẹ̀jáde eléyìí tí Ìbíkúnlé Amósùn tí í ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn tóun náà fi síta ló ti ṣe lálàyé pé ilẹ̀ Yorùbá pàdánù ẹni ńlá torí pé èèyàn takuntakun òun ni Yínká Odùmákin tó rẹwàlẹ̀ àṣà yìí. Nígbà tí ìyàwó Yínká Odùmákin tí ọmọ wa tẹ̀ wájú nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní kété eléyìí tí Bọ́lá Ahmed Tinubu tó kú òun bẹ̀ tán, níbẹ̀ ló ti ń ṣe lálàyé pé gbogbo àwọn èèyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ló mọ̀ wípé akíkanjú ọkùnrin òun lọ́kọ òun tó dolóògbé ìyẹn Yínká Odùmákin. Oníṣẹ́ wa rí o, òun gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀ tóun ń bẹ láyé wà láàyè yìí, àwọn iṣẹ́ takuntakun eléyìí tí Yínká Odùmákin tó ń ṣe nígbà tó fi wà láyé láti máa fi gbogbo ìgbà lépa àlàáfíà nílẹ̀ Yorùbá àti láti máa fi gbogbo ìgbà jà fitafita láti rí i dájú pé ẹ̀yà Yorùbá wà lọ́wọ́ wájú, òun lòun tóun jẹ́ ìyàwó rẹ̀ lòun tẹ̀ ẹ́ wájú níbi tí Yínká Odùmákin tó fi gún bẹ̀. Ojú ewé kejì ìwé ìròyìn Nàìjíríà Tribune ní ìròyìn yẹn wà.
Ní ojú ìwé 11 ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ náà láti rí eléyìí o, ọ̀pálábọ̀ tí òyìnbó fún alágbẹ̀dẹ orírọ̀.
Ó mà ṣe o, olú ti ìlú Wọrí, òun náà ni wọ́n ti kéde ìpapòdà rẹ̀. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé gbogbo ìlú Ìṣẹ̀kírì, gbogbo wọn ni wọ́n wà nínú ọ̀fọ̀ lọ́wọ́ báyìí, torí pé wọ́n ti kéde ìpapòdà ọlọ́lá jùlọ Aláìlúwà Ògíamẹ Ìkéwòlì, ìyẹn ní ti ìlú ti òde Ìṣẹ̀kírì tó jẹ́ olú ìṣẹ̀mbáyé tí àwọn ti Ìṣẹ̀kírì níjọba àbílẹ̀ gúúsù Wọrí. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn náà gbọ́, a gbọ́ pé ẹnìkan tó jẹ́ olóyè Ìyásẹ̀rẹ̀ tí gbogbo ìlú Wọrí, tó tún jẹ́ adelé alága fún ìgbìmọ̀ àwọn olóyè àti lọ́balọ́ba ti ìlú Wọrí, olóyè Johnson Amaserulele, òun náà ló kéde o, ìyẹn ní nǹkan bíi aago 11:30 láàárọ̀ àná, wípé kábíyèsí olú ti gbogbo Ṣẹ̀kírì ọba màtíjọ́ lọ́wọ́n ọba nípe ó ti papòdà, ó ti rewalẹ̀ àṣà. Gẹ́gẹ́ bá a ti gbọ́, àgbọ́ pé bákan náà ló kéde o wípé oṣù 3 gbáko òun ni wọ́n máa fi ṣọ̀fọ̀ ní gbogbo ìlú Ìṣẹ̀kírì. Láàrin oṣù 3 yìí, ẹnikẹ́ni nílùú Ìṣẹ̀kírì kò gbọ́dọ̀ ṣe ayẹyẹ ìsìnkú, kò sí ohun tó ń jẹ ayẹyẹ ìgbéyàwó rárá o, débi tá a máa rí àwọn tí wọ́n ń jó tí wọ́n sì ń lùlù káàkiri gbogbo ìlú Ìṣẹ̀kírì fún oṣù 3 gbáko. Kò sọ̀rọ̀ pé a fẹ́ ṣayẹyẹ àjọ̀dún kan níbìkan, ẹ wá kọlù sílẹ̀, ẹ wá lù káàkiri ìlú, ó níyẹn ò sí ń bẹ̀. Bákan náà lánàá ní nǹkan bíi aago 12 kù ìṣẹ́jú 8 ní àárọ̀ àná, òun náà ni wọ́n kéde o olú ti Ìṣẹ̀kírì tuntun eléyìí tó máa bọ́ sórí ipò, ọmọọba Kùtìyẹ́rì Sọ́là Ẹ̀míkò, òun náà ni wọ́n kéde o gẹ́gẹ́ bí ọmọọba eléyìí tó máa bọ́ sórí ipò sórí àpèrè bàbá rẹ̀ gẹ́gẹ́ bí olú tìlú Ìṣẹ̀kírì. Àwa gbọ́ ìpè ní kété tí wọ́n kéde, òun náà ni àwọn èèyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kíra wọn kú oríire, ìpè kìíní ọ̀hún ò pẹ́ rárá tí wọ́n fi ní olú míì, ṣùgbọ́n wọ́n ti máa ṣọ̀fọ̀ fún oṣù 3 gbáko. Ojú ìwé 11 ìwé ìròyìn Vanguard ló wà láàárọ̀ yìí.
Ọlọ́run kó ṣàánú wa, kó bọ̀rún kẹ́ bàbá. Ó dá lójú ewé kẹta ìwé ìròyìn Nàìjíríà Tribune lóòrọ̀ òní, wọ́n ní gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ló ti ń ṣèlérí fún àwọn òǹtajà eléyìí tí wọ́n ti ń ta ẹ̀yà ara ọkọ̀, ìyún mọ́tò part eléyìí tó ń bẹ ní géètì nílùú Ìbàdàn tí ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, látàrí ìṣẹ̀lẹ̀ láabi kan eléyìí tó ṣàdédé wáyé ń bẹ̀ ní òru gànjọ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá yìí. Ṣèyí Mákindé òun ló jẹ́ kọ́rọ̀ wọn di mímọ̀ lánàá òde yìí nígbà tó ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn tòun ti ìmọ̀ wàhálà eléyìí tí iná ọ̀hún tó mú dé bá àwọn òǹtajà ní ọjà páàtì géètì eléyìí tó wà ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ló ti ń ṣe lọ́làyé pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti mọ ipa eléyìí tí iná ọ̀hún tó mú dé bá àwọn òǹtajà. Fún ìdí èyí, ìjọba ò ní tẹ̀tì nínú akitiyan wọn o láti ṣe àtìlẹ́yìn tó lóòrìn tòun ti ìrànwọ́ eléyìí tó gbọ̀ngbọ́n fún àwọn òǹtajà eléyìí tó pàdánù dúkìá àti ọjà wọn nínú ọjà géètì eléyìí tó ń bẹ nílùú Ìbàdàn. Ìwé ìròyìn Nàìjíríà Tribune mú wa lọ sóko rántí o. Òní tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá ti wá gbàgbé, ẹ jẹ́ kó sáré náà yín létí wípé ní nǹkan ọjọ́ Àbámẹ́ta Sátidé ìyún eléyìí tó kọjá yìí, òun ni iná kan ló ṣàdédé bẹ́ẹ̀lẹ̀ nínú ọjà géètì níbi tí wọ́n ti ń ta ẹ̀yà ara ọkọ̀ ní géètì nílùú Ìbàdàn eléyìí tí ń bẹ ní ti ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé àwọn ṣọ́ọ̀bù ìyún ilé ìtajà eléyìí tó tó 1,222 níye òun ló jóná kanlẹ̀. Wọ́n ní lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé yìí, òun ló ta gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé nìdí kan láti lè lọ ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí àwọn òǹtajà eléyìí tí wọ́n pàdánù dúkìá olówó iyebíye ń bẹ. Níbẹ̀ ló sì ti ń ṣe lọ́lẹ̀ wípé ẹ má wọ́rì, ìjọba ó gbé ìgbésẹ̀ eléyìí tó wà ní ìkápá wọn láti lè ṣe owó ìrànwọ́ àti ìrànwọ́ tó gbọ̀ngbọ́n fún gbogbo àwọn tó pàdánù dúkìá wọn nínú ọjà géètì nílùú Ìbàdàn tí ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ìbádẹ́jẹ́ pọ̀ mọ́ Ìbàdàn ní quality, kò bá dẹ̀ mọ orúkọ bí yìí o, ṣùgbọ́n o kì í ṣe Ìbàdàn, jẹ́ ń bèrè lọ́wọ́ ẹlòmíì.
Àjíà ni lọ́nà àrà, àjíà ni.
Ó dà, ẹ jẹ́ kí n múròyìn látàpá abẹ yẹn, ẹ jẹ́ múròyìn látàpá abẹ yẹn. Ọba aláyé ti ìlú Àjíà, ìyẹn nílẹ̀ Ìbàdàn, ó ti sọ̀rọ̀ jáde o. Ó ní Mákindé máa sọ gbogbo owó eléyìí tó gbà lórí ilẹ̀ fún gbogbo ènìyàn. Gẹ́gẹ́ bá a ti rí alájẹ́ àti ìlú Àjíà níjọba ìbílẹ̀ ọ̀nà àrà, ìyẹn nílùú Ìbàdàn, ọba Yusufu Nureni Adébọ̀nà, ó ti sọ̀rọ̀ jáde o. Ó ní gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, ó ní kò sínú èròǹgbà rẹ̀ láti gba ilẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn kó má dẹ̀ sanwó fún wọn, ìyẹn fún àwọn tó jẹ àwọn ni wọ́n nílẹ̀ nílùú ní ìlú Àjíà. Gẹ́gẹ́ bó ti sọ, ọba Adébọ̀nà òun náà ló sọ̀rọ̀ ẹni mímọ̀ lánàá nígbà tó ń báwọn èèyàn sọ̀rọ̀ níbi àpéjọ òròyìn kan eléyìí tí àjọ kan tí wọ́n pera wọn ní inú kan Development Forum, eléyìí tí Sunday Gbẹ̀njọ ti ìlú Àjíà eléyìí tó ṣe àgbékalẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bá a ti rí, àwọn akọ̀ròyìn náà ló mú ìròyìn wá wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn náà ni wọ́n ti ń fi ẹ̀hónú hàn láìpẹ́ yìí lórí pé wọ́n ní gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ń gba àwọn ilẹ̀ kan níbẹ̀, ó fẹ́ fi kó àwọn ohun ní ìjọba kan, òun náà ló fẹ́ kọ́ sórí rẹ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, Gómìnà Mákindé tó di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2019, ìlú rẹ̀ gangan níbi tó ti wá gangan òun náà ní ìlú Àjíà. Ìdí pàtàkì wá rèé tó ṣe fẹ́ gbé àwọn iṣẹ́ àkànṣe kan tó jẹ́ tìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fẹ́ gbé lọ síbẹ̀ kí ìlú náà kó lè ní ìdàgbàsókè. Ṣùgbọ́n àwọn tó nílẹ̀ ń bẹ̀ gbogbo wọn ni wọ́n ń bínú ipe kí ló dé gan, ṣé ilẹ̀ bàbá tiwa òun náà ló fẹ́ gbà? Ìdí pàtàkì wá rèé tí kábíyèsí Alájí àti ìlú Àjíà ọba Yusuf Nureni Adébọ̀nà tó fi sọ wípé ẹ má bínú, ẹ máa gbowó lẹ́yìn gbogbo yìí o, ẹ jẹ́ ká ní ìdàgbàsókè nílùú tiwa. Ojú òpó òròyìn Daily Post òun náà láti rí lójúmọ́ àárọ̀ yìí.
Ìròyìn eléyìí tí ọkàn tún súnkàn lápàdé tèmi ń bí ó wà lójú ewé kẹjọ ìwé ìròyìn Nigeria Tribune. Ìròyìn ẹkú oríire gbáà ni. Wọ́n ní ní ìpínlẹ̀ Kaduna, àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n ti ń kọ́ nípa igbó ọba ní ìpínlẹ̀ ọ̀hún, eléyìí tí àwọn ajínigbé tí wọ́n jí gbé lọ tí iye wọn tó tó 39, 39 students eléyìí tí àwọn ajínigbé jí gbé, wọ́n ní láàkótá wà yìí wọ́n ti rí ìtúsílẹ̀ gbà. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún wọ́n ti rí wọn gbà. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ látọ̀dọ̀ alákòóso fétòrè nípínlẹ̀ Kaduna, Harwan, níbẹ̀ ló ti ṣe lálàyé o. Wọ́n ní inú àwọn dùn láti kéde wípé ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí iye wọn tó tó 39, 39, eléyìí tí àwọn ajínigbé tí wọ́n jí gbé lọ ní nǹkan ọ̀sẹ̀ tó kọjá yìí, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna, òun làwọn ti rí wọn gbà padà, làwọn ti rí wọn gbà padà látọ̀dọ̀ àwọn ajínigbé, táwọn sì ti fà wọ́n fún àwọn mọ̀lẹ́bí wọn. Adúpẹ́. Òun ni ìròyìn yẹn ń sọ nínú ìwé ìròyìn Daily Post tó tún jáde fún tòní bákan náà. Wọ́n ní ní ìpínlẹ̀ Delta, wọ́n ní àwọn ajínigbé eléyìí tó tún jí àwọn mẹ́fà kan gbé ní ìjọba ìbílẹ̀ Òkè eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Delta, òun làwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò náà làwọn náà tún ti rí gbà padà lákòótá wàyé. Nígbà tí ẹni tí ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Hari Mohammed Ali, níbẹ̀ ló ti ń ṣe lọ́làyé nínú àtẹ̀jáde kan eléyìí tó fi ìta fún àwọn oníròyìn lánàá òde yìí tí ń ṣe ọjọ́ ajé Monday ní ìpínlẹ̀ Delta, níbi tó ti ń ṣe lọ́làyé pé ní nǹkan ọ̀sẹ̀ tó kọjá yìí, òun ni àwọn ajínigbé ni wọ́n yabo ìjọba ìbílẹ̀ Òkè eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Delta, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè takotako, tó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn àwọn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n jí gbé lọ. Wọ́n ní ṣùgbọ́n inú àwọn dùn láti kéde fún gbogbo èèyàn ní ìpínlẹ̀ Delta wípé àwọn ti rí àwọn mẹ́fẹ̀ẹ̀fà gbà padà. Daily Post òun ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ní ojú òpó òròyìn ti Vanguard, ká tó lọ polówó ọjà láàárọ̀ yìí, ẹjẹ́ sáré jára wa sílẹ̀ yìí o. A gbọ́ pé àwọn ọ̀dọ́ kan ní apá ti gúúsù ìlà oòrùn wọ́n ti sọ fáwọn gómìnà àtàṣíwájú wọn pé ẹ dákun, ẹ ò dẹ̀ máa kẹ́kọ̀ọ́ nínú ìtàn, ẹ kẹ́kọ̀ọ́ inú ìtàn Àfọ̀njá, àṣìṣe tó ṣe tó kó ilẹ̀ Ìlọrin tó kó wọn sọ́wọ́ àwọn Fúlàní, ẹ má jẹ́ kí lóòtú bá yín o. Gẹ́gẹ́ bá a ti rí, a gbọ́ pé àwọn ọ̀dọ́ kan ìyẹn ní apá ti gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni wọ́n ti kìlọ̀ gidi fún àwọn àgbààgbà àti àwọn gómìnà ní apá ti ẹkùn ọ̀hún pé ẹ dákun o, ẹ wò ó, ẹ já lọ kẹ́kọ̀ọ́ lórí ìtàn ọba ìlú Ìlọrin ìyẹn nígbà kan, ìyẹn Àfọ̀njá, eléyìí tó jẹ́ pé ó gba àwọn arìnrìn-àjò Fúlàní lálejò láì jẹ́ pé àwọn èèyàn rẹ̀ fọwọ́ sí i tó dẹ̀ jọyọ̀ rẹ̀ níṣu o. Àgbọ́ pé àwọn gómìnà méjì ní apá abẹ gan, àwọn náà ni wọ́n ń kìlọ̀ fún, ìyẹn gómìnà Ifeanyi Ugwuanyi ti ìpínlẹ̀ Enugu àti gómìnà David Umahi ti ìpínlẹ̀ Imo, òun náà ni wọ́n sọ fún níbẹ̀ gẹ́gẹ́ bá ti ìpínlẹ̀ Ebonyi ó jàre. Gẹ́gẹ́ bá ti rí ìròyìn yẹn lójúmọ́ àárọ̀ yìí, àwọn ọ̀dọ́ náà òun náà ni wọ́n sọ̀rọ̀ jáde o látọ̀dọ̀ ẹni tó jẹ́ ààrẹ wọn lápapọ̀, Honourable Goodluck Egwe Ibem, àti akọ̀wé wọn Comrade Kanise Igwe. Àwọn méjèèjì òun náà ni wọ́n buwọ́lù tí wọ́n sọ wípé gómìnà Umahi, etí yín mélòó ní ọdún 1824? Bẹ́ẹ̀ ò bá mọ̀tàn, ẹja rán yín létí, ọba kan jẹ nílùú Ìlọrin, Àfọ̀njá lórúkọ rẹ̀, òun ló gba Ṣéhù Álímì, ó gbà á lálejò, eléyìí tó jẹ́ pé tọ̀wọ̀tọ̀wọ̀ tí ìdùnnú tìdùnnú ló fi gbà á lálejò. Ṣé ò wá gbàgbé Abdulsalami tó jẹ́ ọmọ ọba Ṣéhù Álímì, eléyìí tó jẹ́ ó padà gbógun ti Àfọ̀njá ni o, tó fi jẹ́ pé lẹ́nìí àwọn Yorùbá tó wà nílùú Ìlọrin wọn ò lè sọ pé àwọn làwọn nílẹ̀, torí pé àwọn Fúlàní Ìlọrin ni wọ́n jẹ́ ẹ́míà níbẹ̀. Ẹ dákun, ẹ kọ́gbọ́n, ẹ ti ń gbà wọ́n lálejò jù torí pé wọ́n ti fẹ́ gbalẹ̀ mọ́ ọmọ onílẹ̀ lọ́wọ́ o. Ìtàn òun náà ni wọ́n kọ sínú gbogbo ìwé tí wọ́n kọ yìí, ó wà lójú ìwé 13 ìwé ìròyìn Vanguard lójúmọ́ àárọ̀ yìí.
Ọ̀rọ̀ ti jáde látẹnu ìjọba ìpínlẹ̀ Imo, bẹ́ẹ̀ làṣẹ sì ti tẹ̀lé báyìí. Wọ́n ní àṣẹ kọ́lé ó gbélé ó ti wà láti àkókò kan dé àkókò, ẹni tó bá wá jáde láàpọ̀ yìí àjẹ́ pé kí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó máa múra lẹ̀ láti fi ṣòkòtò péńpé roko ọba. Kí ló ṣẹlẹ̀ tí gómìnà Ikpeazu tó ṣe kéde kọ́lé ó gbélé? Ẹ̀já lọ ilé agbára ká gbọ́ iṣẹ́ kan tàbí méjì. Ṣé ẹ rí tá a bá lọ tá a bá padà dé, ìròyìn yìí àti àwọn míì ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ ní ẹ mọ̀ wọ́rì. Ó da aago 8 ká tó tàtàpínsẹ̀, à ń lọ à ń padà bọ̀. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Aṣọ ìgbà ńlá dá fúngbà, ẹnìkan kì í wọṣọ tútù nínú ẹ̀rùn. Àkókò pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún àjíǹde yẹn gbọ́dọ̀ mìíní jọ̀jọ̀. Ìyẹn tó bá ti ṣetán láti ra ilẹ̀ tí à ń tà ní ₦900,000 tẹ́lẹ̀ tó ti wá di ₦500,000 lákòókò yìí nílé iṣẹ́ Rush Homes and Gardens, Rush Garden Phase 2, Ọ̀bádà Oko. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àǹfààní àti ìgbádùn tí ń bẹ nílẹ̀ lórí àwọn ilẹ̀ yìí, inú àlòmọ́jú kẹlẹ̀lẹ̀, òpópónà tó já gerega ògbẹ́yìn. Bó bá ti sanwó rẹ̀ tán, kò tún sí pé ó mọ̀ sanwó ti bí sanwó tọ̀hún lórí ilẹ̀ rẹ̀. Ká sọ pé àǹfààní àti ra plọ́ọ̀tì márùn-ún bá yọ fún ìwọ, á sọ di mẹ́fà mọ́ ọ lọ́wọ́ ní ó bá fi dodindi éka kan. Kò tún síbẹ̀, tẹlifíṣàn bẹ́ńlẹ̀, kẹ́ẹ̀gì òróró, àpò ìrẹsì, freezer, àgbò, òkúfe àti àìlóòkà àwọn nǹkan ní bẹ nílẹ̀ táwùjọ fi ṣọdún àjíǹde yìí. First floor, Emmanuel Plaza, Oníkókó Road, Panṣẹ́kì, Abẹ́òkúta, 08106127942, 08106127942. Ìparí oṣù kẹrin làǹfààní ìmọ̀.
1960 Bet ti gbọ̀nà àrà yọ pẹ̀lú ìṣàkóso tuntun láti múnú gbogbo àwọn oníbàárà àtọ̀ àwọn olùfẹ́ eré ìdárayá dùn tààrà, pàápàá lásìkò ayẹyẹ ọdún Easter. Bẹ́ẹ̀ bá ṣe ń ta àwọn ayò oríire 1960 Bet lẹ́wọ̀n máa jẹ́ yàfùyàfùn. Ẹ lè tayò 1960 Bet lórí ayélujára www.1960bet.com tàbí kí ẹ kàn sí àwọn aṣojú lárọ̀ọ́wọ́tó yín. Èèyàn mẹ́ta yóò jẹ̀bọ̀ ọ̀kadà tuntun mẹ́ta láàrin ogúnjọ́ oṣù kẹta sí ọgbọ̀njọ́ oṣù kẹrin ni o. Ọjọ́ 1 oṣù karùn-ún la ó kéde àwọn olóríire tó perégedé jùlọ nínú 1960 Bet Easter Bonanza pẹ̀lú 2,000 náírà péré, jẹ̀bùn ńlẹ̀rù tó dowó ẹ̀ lọ.
Eré ọ̀pọ̀ pọ́yọ̀kúrè lórí ilẹ̀ Ajíkòdé Homes and Property Nigeria Limited ká tún fi ṣe mú kẹ́ẹ̀kẹ́ oṣù yìí lórí àǹfààní tí kò lábùlà. Ilẹ̀ Máwòkọ́ Blessed Estate, ìrìn ìṣẹ́jú 5, 100,000 àní. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ Excellent Estate Rounda, 100,000 àní lórí ìrìn ìṣẹ́jú 10. Ilẹ̀ òṣèlè náà ń tà wìtìwìtì, 250,000 àní lórí ìrìn ìṣẹ́jú 5 péré. Tódẹ̀kẹ́ ti tún ti ń tà wàràwàrà báyìí, 250,000 àní. Bẹ́ẹ̀ bá ti ń ra ilẹ̀ èyíkéyìí iléeṣẹ́ Ajíkòdé Homes and Property Nigeria Limited lẹ́ láǹfààní láti máa gba ohun èlò ilé bíi standing fan, plasma TV, iron, washing machine, gas cooker pẹ̀lú àwọn ohun èlò ilé mìíràn. Wọ́n wà ní nọ́mbà 3 Àdáfẹ́ Road, Ìsàlẹ̀ Akẹ́, Lẹ́gbẹ̀ta House, Lábẹ́òkúta, 09035750706, 09035750706. Ìparí oṣù kẹrin làǹfààní yìí yóò máa. Àǹfààní rèé fẹ́yìn tẹ́ ẹ fẹ́ ralẹ̀ torí pé àǹfààní ọ̀tun ni láti gba nǹkan lé pẹ̀lú ẹ̀. Ẹ̀ máa gbó wìtì wìtì wìtì.
Tí bá wó má ṣe fàájì ara mi. Èmi ò ní ṣe bí bàbá olówó lẹ́yìn kìràkìtà tààrọ̀, ó tún délé kò síná. Bàbá tán jẹnẹrétọ̀, ìyẹn ń ṣe gbogbo gbagba o. Ìgbà tó máa dágò 12 òru, onílé ọ̀tún, onílé òsì, wọ́n wá ń pariwo bàbá olówó, ẹ̀ sì jẹ́ ká sùn, sẹ́yìn nìkan lẹ máa kọ́kọ́ lówó. Ṣe é rí polówó fowó ráyọnu, fowó ráyọnu. Mr Simple, èmi ti rí solution June 6 Energies ni.
Iná ìjọba lọ kò lọ, jẹnẹrétọ̀ wà kò sí, kò kàn yín pínpín. Tẹ́ ẹ bá ti wá bá wa sọ àsọyé pọ̀ ní June 6 Energies Nigeria Limited, tá a sì bá yín ṣe alternative solar inverter power supply tó ń lo agbára oòrùn, kẹ́ ẹ wá máa lo iná lọ yàrá yòlò. June 6 Energies Nigeria Limited, Ansarudin House, Quarry Road, Pepsi, Abẹ́òkúta. Telephone 08129267722.
Ìfẹ́ mú kọ́mádà, mo tún ti dé o, ẹ̀yìn ẹ̀yàn mi. Mo mọ IAS ohun tán bá sọ tí wọ́n máa ṣe o. IAS ohun tán bá sọ tí wọ́n máa ṣe. Àǹfààní ayọ̀ kan ló wọlé mi wẹ̀rẹ̀. Ó pọ̀ débi pé mi àtẹ́bí mi a ò lè dájú. Olóhun tó bá dára kò sí fẹ́ nìkan rárá. IAS péré tí mo ń sọ wẹ̀gbọ́n. Àǹfààní eléyìí tó ta wọ́n yọ gidi. San 20,000 nínú owó ilẹ̀ tó bá fẹ́. Tó bá ti kẹ́kọ̀ọ́ máa fi jẹ́ káwé dáadáa. Big Daddy pẹ̀lú mọ́tò ló ń bẹ nílẹ̀ fún ẹ. Jájá san 20,000 nínú owó ilẹ̀ tó bá fẹ́. Tó bá ti kẹ́kọ̀ọ́ máa fi jẹ́ káwé dáadáa.
Wow! Láti jẹ nínú àǹfààní yìí, kàn sí iléeṣẹ́ IAS pé 09033773189.
Ẹ má gbàgbé o, ọjọ́ 6 oṣù kẹfà la máa ṣe àgbéyẹ̀wò iye ẹni tí tíkẹ́ẹ̀tì oríire ti wà lọ́wọ́ ẹ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà, ẹ jẹ́ àtẹ̀síwájú ní àtúpalẹ̀ àwọn ti fún àtẹ̀dọ̀ ròyìn lójúmọ́ àárọ̀ yìí.
Thank you. Lójú ewé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní, wọ́n ní ọ̀rọ̀ jáde lánàá, àṣẹ tẹ̀lé láti ìpínlẹ̀ Imo. Gómìnà Okezie Ikpeazu ti ìpínlẹ̀ ọ̀hún ó pa á láṣẹ. Wọ́n níṣẹ́ rí ní ìlú Umuahia àti ìlú Aba, bẹ̀rẹ̀ láti aago 10 àṣálẹ́ títí di aago 6 ìdájí, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ rìn gbèrègbèrè. Ẹni tó bá jáde lákọ̀ yìí kẹ́lẹ́gbẹ́ àwọn fi kélé òfin gbé ni o. Àtẹ̀jáde ọ̀hún tó jáde látọ̀dọ̀ ẹni tí í ṣe kọmíṣánná fẹ́tọ̀ ìròyìn ní ìpínlẹ̀ Imo, Ọ̀gbẹ́ni John Okiyi Kalu, níbẹ̀ ló ti ṣe lálàyé pé ìgbésẹ̀ eléyìí tí dókítà Ikpeazu tí í ṣe gómìnà ìpínlẹ̀ Imo tó gbé òun ní òsè látàrí làásìgbò kan tó ṣàdédé bẹ́lẹ̀ ní ọjọ́ Àìkú Sunday eléyìí tó kọjá yìí mọ́júmọ́ ọjọ́ Ajé Monday àná, níbi tí àwọn ìpẹ̀lọpọ̀ èèyàn tó ti fara ṣèṣe yànnàyànnà tí àwọn ikọ̀ agbébọn kan tí wọ́n ti sọra wọn di báràká, tí wọ́n yabo ìlú Umuahia àti ìlú Aba, tí wọ́n sì ń yìnbọn sókè takotako, níbi tí ẹnikẹ́ni ò tí ì wá lè sọ pé ibi báyìí òun ni àwọn ikọ̀ agbébọn òun náà ti wá. Wọ́n ní ohun tá àbọ̀ wá fẹ́ bàjẹ́, ó ní bá a ti ṣe àti pé ní olójú òní lajú ẹ lẹ̀ kí tàlùbọ̀ kò wọ. Wọ́n ní ìdíre tí gómìnà Ikpeazu tó fi pa á láṣẹ pé ẹ jẹ́ kí ó kó lé ó gbélé kó wà láti aago 10 àṣálẹ́ títí di aago 6 ìdájí. Nigeria Tribune òun ló fi ròyìn yẹn lélẹ̀.
Àbẹ́ òwá gbọ́ ìròyìn bàbá aláìní tìjú yìí gẹ́gẹ́ bá a ti rí lójú ìwé kẹfà ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí. Ó ní torí pé ìyàwó òun ti ń dàgbà, òun ò sì nífẹ̀ẹ́ sí mọ́, lòun ṣe kí ọmọ òun mọ́lẹ̀ tóun bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ sí yẹn. Gẹ́gẹ́ bá a ti rí, bàbá àgbà àyà kan tó jẹ́ àgbàlagbà ọmọ ọdún 49 tí wọ́n porúkọ rẹ̀ ní Ubong Akpan, òun náà ló sọ pé ìyàwó òun náà ló jẹ́ pé ó ti ń dàgbà lákòókò yìí, fún díẹ̀ yìí lòun ọkọ̀ òun ò ṣe fàṣímọ́ o, lòun ṣe bẹ̀rẹ̀ sí ní kí ọmọ òun mọ́lẹ̀. Gẹ́gẹ́ bá a ti rí, a gbọ́ pé ọwọ́ ti bá ọ̀gbẹ́ni náà ìyẹn lọ́jọ́ Ẹtì ọ̀sẹ̀ tó kọjá. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn òun náà ni ọwọ́ bá torí pé ọmọ rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 12 ló ń bá ní ìbálòpọ̀ papọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn bó ṣe kà síwájú, alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn Abímbọ́lá Oyèyẹmí òun náà ló sọ pé ọwọ́ àwọn ọlọ́pàá ti ìtẹ̀lé Ọ̀tà òun náà ló bá ọ̀gbẹ́ni ọ̀hún. A gbọ́ pé ọmọ ọ̀hún òun náà ló wá ságọ́ ọlọ́pàá tó wá sọ wípé láti nǹkan bí ọmọ ọdún 7 tóun wà ní bàbá òun ti bẹ̀rẹ̀ sí ní kí òun mọ́lẹ̀. Ó nígbà tá a gbẹmọ ló jẹ́ kó wá sọ́dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá. Bàbá náà kúkú jẹ́wọ́, ó ní lóòótọ́ ni o, ṣùgbọ́n ó sọ pé torí ìyá ọmọ náà tó jẹ́ ó ti dàgbà, òun ò sì fẹ́ràn rẹ̀ mọ́, lòun ló ṣe jẹ́ pé ọ̀dọ̀ ọmọ òun lòun tún ṣí ojú sí. Ẹni tó wá jẹ́ ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Ògùn Edward Awólọ́wọ̀ Àjògùn ó ti sọ pé kí wọ́n gbé ọ̀rọ̀ náà kí wọ́n gbé lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè Ọ̀tà kí wọ́n lè tẹ̀síwájú ìwádìí lórí ọ̀rọ̀ náà. Bákan náà ló tún pa á láṣẹ wípé kí wọ́n mú ọmọ ọ̀hún kí wọ́n mú lọ sílé ìwòsàn tìjọba eléyìí tó wà ní agbègbè náà fún ìtọ́jú eléyìí tó péye. Ìròyìn bàbá aláìní tìjú náà ó wà lójú ìwé kẹfà ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ìyá rẹ̀ wú mọ́, ọmọ ló tún wá ń wù ú. Ọlọ́run kó ṣàánú wa. Ó yá, ó tún di rẹ́rẹ́ mọ́ nínú ìwé ìròyìn Nigeria Tribune. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní èèyàn ò kì í fúyẹ́ kó lòún wúwo. Gómìnà ìpínlẹ̀ Kano ó ti bọ́ síta gbangba wọ́líà. Wọ́n ní ṣe rí lákòótá wáyé látàrí bí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC nílẹ̀ Nàìjíríà tòun ti olókoòwò TUC bí wọ́n ṣe ń dún mọ̀húrú mọ̀húrú láti gùnlé ìyanṣẹ́lódì amílẹ̀ tìtì ní ìpínlẹ̀ Kano látàrí owó oṣù tó kéré jùlọ ti ṣe 30,000 àbá ìpínlẹ̀ Kano lágbára láti sọ 30,000 gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jù fún òṣìṣẹ́ tó kéré jù nípínlẹ̀ Kano. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ látọ̀dọ̀ alákòóso fẹ́tọ̀rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún Malam Muhammed Garba, níbẹ̀ ló ti ṣe é lálàyé pé gómìnà ìpínlẹ̀ Kano Abdullahi Ganduje ó ti ṣe é lálàyé wípé ṣe rí lákòótá wàyé owó tí ìpínlẹ̀ Kano ń gbà lóṣooṣù látọ̀dọ̀ ìjọba àpapọ̀ owó ọ̀hún ló ti já wálẹ̀. Wọ́n ní látàrí bí owó táwọn ń gbà bó ṣe dínkù jọjọ látọ̀dọ̀ ìjọba àpapọ̀ yìí tówó tó sì ń rọgún lábẹ́lé tí ò fi bẹ́ẹ̀ gbèrú sí. Wọ́n ní yóò ṣòro fún ìjọba ìpínlẹ̀ Kano láti san owó tó tó 30,000 fún èyíkéyìí òṣìṣẹ́ gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ. Gómìnà Ganduje tí í ṣe gómìnà ìpínlẹ̀ ọ̀hún tún lo àǹfààní yìí láti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn òṣìṣẹ́ pé ẹ jọ̀wọ́ jáde, gbogbo bí nǹkan ṣe ń lọ ló yí ẹ̀yin náà. Ìlànà gbangba làṣáta òun ni ìjọba òun tóun jẹ́ gómìnà lòun fi ń ṣèjọba ní ìpínlẹ̀ Kano, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba òun, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ 30,000 gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ ọ̀hún làkàsọ̀rọ̀ òun lọ̀rọ̀ bá dé. Nigeria Tribune ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ní ojú ìwé kẹfà ìwé ìròyìn Vanguard yìí kan náà ni ìròyìn eléyìí tí ò dùn mọ́ nínú iná ló wà. A gbọ́ pé àwọn ajínigbé òun náà ni wọ́n ti pa pásítọ̀ kan tó jẹ́ ìlú Èkó ló fi ṣe ibùjókòó lẹ́yìn ìgbà tí wọ́n gba mílíọ̀nù 2 náírà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Gẹ́gẹ́ bá a ti rí òjíṣẹ́ Ọlọ́run kan ẹni 50 ọdún tó jẹ́ pẹ̀lú Èkó ló fi ṣe ibùdókòó Frederick Aramua, òun náà ló jẹ́ pé wọ́n jí gbé ní ojú òpópónà ìpele Tó fi dé Ìdúwàní Ìfira, ìyẹn ní ọ̀nà ìpínlẹ̀ Oǹdó, òun náà ló jẹ́ wọ́n ti rí òkú rẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn ajínigbé tí wọ́n gba mílíọ̀nù 2 náírà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Vanguard bó ti kọ́ lójúmọ́ àárọ̀ yìí, a gbọ́ pé àlùfáà náà ló kúrò nílùú Èkó wípé ìlú òun eléyìí tó wà ní Àkókò nípínlẹ̀ Oǹdó, ibẹ̀ lòun ti fẹ́ lọ ṣe àyẹyẹ àjọ̀dún ọdún àjíǹde, òun àti dẹ́rẹ́bà rẹ̀. Àwa gbọ́ pé wọn ò wá rí nílé, bákan náà wọn ò rí lájò. Òun ló jẹ́ kí àwọn mọ̀lẹ́bí rẹ̀ kí wọ́n ké gbàjarè jáde o. Gẹ́gẹ́ bá a ti gbọ́, a gbọ́ pé wọ́n lọ sí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó láti lè lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó wọn létí, ṣùgbọ́n níbi tí wọ́n ti ń wá òun náà ni àwọn ajínigbé náà ni wọ́n ti bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ sọ̀rọ̀ wípé ọ̀dọ̀ àwọn òun náà ló wà, àwọn ti jí gbé, ṣùgbọ́n kí àwọn tó yọ̀ǹda rẹ̀, àwọn máa gba mílíọ̀nù 10 owó náírà. Ìwé ìròyìn Vanguard tí wọ́n kà síwájú ipa àwọn mọ̀lẹ́bí náà lẹ́yìn ìdúnàdúrà, òun náà ni wọ́n sọ pé mílíọ̀nù 2 náírà ni wọ́n fún àwọn ajínigbé náà. Àwa gbọ́ wípé àwọn ajínigbé náà ni wọ́n wá sọ fún wọn wípé kí wọ́n wá pàdé ẹni wọn tí wọ́n jí gbé ní apá àbìkan ní Àkókò, ṣùgbọ́n nígbà tí wọ́n máa débẹ̀, sí ìyàlẹ́nu wọn, òkú rẹ̀ òun náà ni wọ́n bá ń bẹ̀, eléyìí tí wọ́n gbé lọ sí ibi ìgbókùpamọ́sí ti ilé ìwòsàn tìjọba tó wà ní ìpè Àkókò. Àwa gbọ́ pé inú àwọn mọ̀lẹ́bí rẹ̀ ò dùn lákòókò yìí torí pé bàbá rẹ̀ àti ìyá rẹ̀, àwọn méjèèjì sì wà ní ayé. Kọ́lọ́wọ̀n bó dàkú kó ṣàánú wa ní. Ojú ìwé kẹfà ìwé ìròyìn Vanguard ló wà láàárọ̀ yìí.
Àdúpẹ́. Nínú ọgbọ́n àwọn ìwé ìròyìn tó jáde fún tòní, gbogbo wọn pátá ló ń kí Ọ̀túnba Gbẹ̀ngà Daniel kú oríire ọjọ́ bí. Wọ́n ní bàbá bàbá pé ọdún 65 lónìí, 65 years. OGD, gbogbo ìgbìmọ̀ ìkànnì ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta, àwa náà kí OGD o.
Congratulations, olúńlá gbogbo lẹ́gbàá.
Oh my God, ògidì ọmọ Ọ̀túnba Gbẹ̀ngà Daniel, wọ́n ní wọ́n pé ọdún 65, 65 years. Àwọn gómìnà gómìnà, àwọn adarí, àwọn sẹ́nitọ̀ sẹ́nitọ̀, àwọn èèyàn kànrìnkànrìn nílùú, òun ló ti ń fi ìwé ìbánikú oríire, ìkíni kú oríire, wọ́n ti fi ń sọwọ́ sí gómìnà àná ní Congratulations, àdúpẹ́.
Congratulations.
Wọ́n ní bàbá ṣe gómìnà látọdún 2003 bọ́ sí ọdún 2011 ní ìpínlẹ̀ Ògùn.
Ọdún 8 gbáko ni.
Ọdún 8 gbáko láti ọdún 2003 nínú ìtàn ìpínlẹ̀ Ògùn.
Fún ìgbà àkọ́kọ́ nù tàn pínlẹ̀ Ògùn. Ẹni tí ó kọ́ lọ́dún 8 tó máa pé.
Ẹ wò ó, ẹjá wò ó máa lọlé. Ìpàdé mi àti yín tún di ìrọ̀lẹ́ lórí ètò Ojú Abẹ láṣẹ ọba mi Èdùmàrè. Ẹ má gbàgbé, Gbáǹkọ́gbì ìròyìn yóò wá láti aago 5 títí di aago 5:30. Tó bá di aago 5:30 títí di aago 6, òun lábọ́lá ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá la fẹ́ gbé wá rọ̀lẹ́ yìí náà. Ẹ gbọ́dọ̀ miss ẹ̀ torí pé ẹ tún like ẹ̀ Àpọ̀ wọn gbọ́dọ̀ miss ẹ̀ ní torí yóò fọ́nà ojú kẹ̀kẹ́ o.
gan. Ní ẹni yẹn jẹ́ ni.
Títí ìrọ̀lẹ́ ọ̀hún, Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi. Thank you, thank you, thank you.
Ṣé ìròyìn méjì náà ló kún wá? Ìròyìn eré àti ti dákejì. Lágbára Ọlọ́run ọba tó dèmi àti ẹ, ìròyìn eré ló máa máa kọ́gùn sọ́dọ̀ tiwa o. Ọlámilẹ́kan sí Àyìnlá lórúkọ gbogbo àwọn ikọ̀ tá a jọ mẹ́tò ọ̀hún wá ìjẹ̀mọ̀ wáyá lójúmọ́ àárọ̀ yìí.
Àti fún àtẹ̀dọ̀.